Ẹ ké hallelujah. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí pé ẹ kú ojúmọ́, a kú àmójúbà ọ̀sẹ̀ tuntun. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọ̀sẹ̀ yìí ò ní sọnù, ọmọ rẹ ò ní sọnù, owó rẹ ò ní sọnù, dúkìá rẹ kankan kò ní sọnù. Lórúkọ Jésù, ò ní ṣòfò ara nínú ọ̀sẹ̀ yìí, ẹ ní ṣòfò ẹ̀mí o. Ogun pé ẹ lọ mú mílíọ̀nù wá kẹ́ wá fi gbà á, lórúkọ Jésù, ogun yẹn ò ní já ọ lọ́sẹ̀ yìí. O ò ní kó sọ́wọ́ àwọn alágbèédá, àwọn agbénigbowó, àwọn agbénipa, àwọn agbéniṣòògùn. Lórúkọ Jésù, àti wọ́ àti ilé rẹ, ẹ ní bọ́ sọ́wọ́ wọn. Àánú Ọlọ́run yóò wà lórí ayé rẹ lórúkọ Jésù Olúwa wa. Ìwé Luke orí 13 ẹsẹ̀ 12 òun la fi gbàdúrà láàárọ̀ yìí. Luke orí 13 ẹsẹ̀ 12. Bíbélì wípé nígbà tí Jésù rí i, ó pè sí ọ̀dọ̀, ó sì wí fún un pé, obìnrin yìí, a tú ọ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ̀. Hallelujah. Ọ̀rọ̀ obìnrin kan tí Jésù bá nínú tẹ́ḿpìlì ó ní ibi tá a kà láàárọ̀ yìí. Wọ́n ló ti wà nínú àìsàn yẹn, nínú àìlera yẹn fún ọdún 18, 18 good years. Ṣùgbọ́n ní ọjọ́ kan bí irú ọjọ́ òní, ní ọjọ́ kan Jésù bá pàdé nínú tẹ́ḿpìlì, a sì tú sílẹ̀ nínú ìdè tó wà. Gbogbo àwọn tó bá jẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì, Jésù pè ọmọbìnrin yìí ní ọmọbìnrin Abrahamu. Yẹn ni pé ẹni tó wà lábẹ́ májẹ̀mú, ẹni tó wà lábẹ́ ìlérí Ọlọ́run. Síbẹ̀síbẹ̀ Sátánì dè é. Jésù la tú ọ sílẹ̀ nínú ìdè rẹ̀. Ta ló ń gbọ́ mi láàárọ̀ yìí tó wà nínú ìdè kan, bóyá tẹ̀mí tàbí tara, bóyá ìdè àìsàn tàbí ìdè gbèsè, ìdè ká ṣe ká má kójọ? Ta ló ń gbọ́ mi láàárọ̀ yìí tí Sátánì ti dè ọmọ rẹ̀ tó fi ń hùwàkuwà? Lónìí, Jésù Olùgbàlà yóò bẹ ilé rẹ wò, yóò bẹ ayé rẹ wò láàárọ̀ yìí. Ọlọ́run yóò tú gbogbo ìdè tí ó lè wà, tàbí tí ọmọ rẹ wà, tàbí tíṣẹ́ rẹ wà, wàá dẹ̀ rọ́nà lọ. Ọmọbìnrin yìí nínú tẹ́ḿpìlì lábà pẹ̀lú gbogbo ìṣòro rẹ̀, kò fi tẹ́ḿpìlì sílẹ̀. Nítorí náà láàárọ̀ yìí, má fi Jésù sílẹ̀. Ní ọjọ́ kan bí ọjọ́ àárọ̀ yìí, ní ọjọ́ kan lọ́dún yìí, gbogbo ìdè tó dè ọ́ yóò tú, wàá dẹ̀ yìn lọ́nà lógo. Ó yá tẹ́wọ́, jẹ́ n fi orúkọ Jésù pàṣẹ sínú ayé rẹ̀. Gbogbo ìdè tó dè ọ́, èyí tá a lè fojú rí, èyí tá a lè fojú rí, lórúkọ Jésù, a tú ọ sílẹ̀. Lọ́wọ́ ìdè àìsàn, gba ìtúsílẹ̀. Lọ́wọ́ ìdè àmúbọ́, gba ìtúsílẹ̀. Lọ́wọ́ ìdè promise and fail, gba ìtúsílẹ̀. Lọ́wọ́ ìdè ká ṣeéṣe kó mọ̀ lákòjọ, ó yá gba ìtúsílẹ̀. Gbogbo ọkàn tá a dè lórúkọ Jésù láàárọ̀ yìí, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ tó wà ní ìdè, bóyá ìdè ọtí mímu, ìdè ìṣekúṣe, ìdè sìgá mímu, ìdè ògùn olóró, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀ láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, kí ọkàn yín gba ìtúsílẹ̀ látòní lọ, kẹ́ ẹ di òmìnira, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣèfẹ́ Ọlọ́run, kẹ́ ẹ sì máa ṣe rere. Bẹ́ẹ̀ ni kó rí, ó sì ti rí bẹ́ẹ̀. Ìbùkún ni fún ọ bó ti ń jáde lónìí. Ìbùkún ni fún ọ nígbà tó bá ń padà wọlé. Ìbùkún ni fún ilé rẹ. Gbogbo ẹni tó bá dìde sí ọ gẹ́gẹ́ bí ọ̀tá yóò di ẹni ìkọlù níwájú rẹ. Bí wọ́n bá yọ ní ọ̀nà kan, lórúkọ Jésù, ní ọ̀nà méje ni wọ́n gbé ṣubú níwájú rẹ. Bẹ́ẹ̀ ni yóò rí. A gbàdúrà fún Nàìjíríà. Olúwa, dá sí ọ̀rọ̀ Nàìjíríà. Gbogbo àwọn alágbára tí wọ́n ń fi agbára wọn dààmú Nàìjíríà, Olúwa, jẹ́ kágbára bọ́ lọ́wọ́ wọn. Alágbára yòówù tó ń dààmú ayé tiẹ̀ náà lónìí, Olúwa já sí ìhòhò, agbára rẹ̀ dòkú, ó sì di òmìnira. Bí mo ṣe wí bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti the African Church Solution Campground ní Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.